Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. A lot of my topics tó máa ń base ẹ̀ lórí nǹkan tí mo gbọ́ tó yẹ pé a lè fi kẹ́kọ̀ọ́. Mo ń bá patient mi kan sọ̀rọ̀ ni. Ó wá sọ fún mi pé ẹ̀gbọ́n òun ọkùnrin pé ó wà, ó máa abuse ìyàwó ẹ̀, pé but ìyàwó ẹ̀ kò fẹ́ pọlọ́pàá sí torí ìyàwó ẹ̀ housewife ni, kò ń ṣiṣẹ́. So pé kíní ẹ̀ dẹ̀ máa ń dùn òun, pé òun máa ń sọ fún pé kó seek help àbí kó fi ẹ̀gbọ́n òun sílẹ̀, pé but nǹkan tó máa fi ń sọ fún òun pé tóun bá fi sílẹ̀, báwo ló ṣe fẹ́ sanwó ilé, báwo ló fẹ́ ṣe tọ́jú àwọn ọmọ. Torí ẹ̀ mo wá ní kí n fi sọ̀rọ̀ pé it's a wake up call fún àwa obìnrin gbà mí, ká má gbé gbogbo life wa lé ọkọ wa lọ́wọ́, káwa náà bójútó life wa, because sometimes a máa ń gbàgbàkúgbà nítorí pé gbogbo nǹkan lọkọ wa ń ṣe fún wa. Owó ilé ni, owó oúnjẹ ni, owó school àwọn ọmọ ni, àti tún mọ́tò ṣe, gbogbo ẹ̀ lọkùnrin yẹn ń ṣe. So àwọn ọkùnrin míì wọ́n máa mọ̀ fún yàn, because mo ti délé àwọn òyìnbó mi rí náà tó jẹ́ àwọn aráàlú tó jẹ́ pé dúdú, tó jẹ́ pé ìyàwó wọn housewife ni wọ́n, but wọ́n fún lọ́wọ́, wọ́n respect ẹ̀, because iṣẹ́ àti tọ́jú ọmọ kì í ṣe kékeré, kì í ṣe kékeré rárá. So wọ́n ní even though bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń ṣe fún ìyàwó ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn, but a lot of times kò sí nǹkan tá a lè sọ fún àwọn èèyàn unless they are ready to move on. Bí ọ̀rọ̀ èèyàn kan tó sọ ńjọ́ kan, mo di ọ̀rọ̀ yẹn mú. Ó ní, "Yomi," ó ní, "We cannot continue taking Tylenol for somebody else headache." Even though ó lè jẹ́ bí wa, ó lè jẹ́ ọ̀rẹ́ wa tó yẹ pé wọ́n wà ní abusive relationship, ó tiẹ̀ lè má jẹ́ marriage. Ẹlòmíì, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ni ó ti máa máa abuse ẹ̀ kó tó fẹ́, but kò ní lè kúrò níbẹ̀. A lot of times, fear of the unknown bí eléyìí ló máa ń ṣe wọ́n pé báwo ni mo ṣe fẹ́ cope. Then a lot of times, kí làwọn èèyàn fẹ́ sọ? Ìyẹn ló bá wa tá wá láti Nàìjíríà jẹ́ pé kí làwọn èèyàn fẹ́ sọ. But nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ ẹni pé kó tó bá wu ẹlẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ, because àwọn kan ló wà nínú abusive relationship yẹn. Then a lot of times, àwa Naija máa ń tanra wa jẹ. A máa máa ṣe bí ẹni pé marriage wa ló perfect. Tá bá dé ta, tá bá dé inú ilé, depression has setting, which is okay. Nǹkan tó bá wu olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Choice tèmi ó yàtọ̀ sí choice yẹn. I like kí a máa show off jù nǹkan tó sì ń bẹ̀. A lot of times, nǹkan tá à ń gbà lọ́wọ́ ọkọ wa, a máa máa sọ bẹ́ẹ̀ ni pé wọn ò bí ìyá láàyè ẹ̀dá kò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti lose family wọn torí nǹkan bẹ́ẹ̀ yẹn. Lágbájú ò gbà nǹkan tó yẹ kí wọ́n dẹ̀ ń gba ju 10 lọ. But nǹkan tí mo kàn rí sí ni pé ẹ jẹ́ ká tọ́jú ara wa. Sometimes it's good to be independent. Go to school. Iṣẹ́ ọwọ́ pay l'Amẹ́ríkà yìí. A lot of people, oúnjẹ ló ń sè, ẹlòmíì irun ló ń ṣe, ẹlòmíì wọ́n ránṣọ, ẹlòmíì gèlè ló ń wé ní parties. $30 ló ń charge nsìn. Ìgbà ayé $20 ti lọ. Àfi tó bá mọ̀ ẹ́, wọ́n lè gba 30, wọ́n lè gba $20 lọ́wọ́ ẹ̀. Bóyá ká níṣẹ́ tá à ń ṣe, kó má jẹ́ pé gbogbo nǹkan tá a bá ti fẹ́ láyé wa la máa máa sọ fún ọkọ wa kó ṣe fún wa. Because ìgbà míì èèyàn máa fẹ́ náwó. Ṣé èèyàn máa máa dúró ni mo fẹ́ ra Pampers nsìn, mo fẹ́ ra diapers fún àwọn ọmọ, mo fẹ́ ra makeup, mo fẹ́ ra deodorant? Ṣé ọkọ ló máa ṣe gbogbo ẹ̀? Tó bá yóò máa sú ọkọ yẹn. Mo rántí ìgbà tí èmi pẹ̀lú ọkọ mi ṣẹ̀ fẹ́ra wa. Tá bá jà, màá kúrò nílé ńgbà míì, màá kó àwọn ọmọ mi dání.
Tí èèyàn kan tí mò ń bá sọ̀rọ̀, aráàlú yìí ni, ó ní, "Yọmí," ó ní, "just leave those kids for him one day. Tẹ bá jà," ó ní, "má kó wọn kúrò nílé." So èmi náà wá ṣe nǹkan tó sọ yẹn, mo fi wọ́n sílẹ̀ fún. Ìgbà tí mo máa dé báyìí, mo dé padà sílé lọ́jọ́ kẹta. Ṣé ó dà pé ẹrù tó gbé sí shoulder, wọ́n wá gbé kúrò. Inú ẹ̀ dùn, but typical Nigeria, ó sì ń ṣe bẹ́ẹ̀ ni pé kò, òun ò wà relief pé mo wá sílé àbí òun ò miss mi. Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ máa délé, mo rí àwọn ọmọ mi, èyí tó ń bì ń bì, èyí tó ń yàgbẹ́ ń yàgbẹ́, because everything tí wọ́n fẹ́ ni bàbá wọn máa ní kó lọ get. So wọ́n ti jẹ̀jẹ̀kújẹ oríṣiríṣi. Ìgbà tó wá di lálẹ́, ó wá bá mi, ó ní, "Yọmí, ah," ó ní, "iṣẹ́ làwọn obìnrin ń ṣe." Ah, mo rẹ́rìn sínú, mo ní, "Hallelujah, Jésù ò ṣeun." Because sometimes àwọn ọkùnrin Naija, wọ́n máa ń fojú fò ó pé iṣẹ́ kan ṣe bí lè ló wà látàárọ̀, ó common lẹ́nu wọn. Èmi ti lọ látàárọ̀, mo ti wá ṣẹ́ nǹkan tá a máa jẹ lọ. Wọ́n ti gbàgbé pé iṣẹ́ ọmọ kì í ṣe iṣẹ́ kékeré o. Sometimes you wake up during the night, àwọn ẹ máa sick, ó máa sáré gbé wọn lọ sí hospital, emergency room, urgent care. Ò ní jí bàbá wọn tó o mọ̀ pé òun nìkan ló ṣiṣẹ́, òun ni breadwinner of the family. Tó bá jí láàárín òru, ó máa kàn fẹ́ lọ tọ̀, á wá rí i pé kò sí nǹkan kan láwa máa pè wá ní o wà ní urgent care, kí lẹ lọ ṣe? Ọmọdé ó lè jẹ́ yín ló ń ṣe, ó lè jẹ́ òun yàgbẹ́, diarrhea àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ lobìnrin ń ṣe. But ẹ má jẹ́ ká kó gbogbo life wa sí ọwọ́ ọkùnrin, kó jẹ́ pé òun ló máa máa ṣe gbogbo ẹ̀ fún wa. Ẹ ká ní ìkáwọ́ tiwa. Bí àbúrò mi kan tí mò ń bá sọ̀rọ̀ ní Houston, ó ní, "Àǹtí mi," ó ní, "nǹkan wá yàtọ̀ sí nǹkan mi," which is okay ngbà míì, which is not okay, because nǹkan tí tọkọ bá táyà bá ní, ó jẹ́ kó jẹ́ táwọn méjèèjì ni. But ọkùnrin míì, wọ́n máa ń believe pé gbogbo iṣẹ́ táwọn ní, kò sí contribution obìnrin ń bẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ kóbìnrin náà ní nǹkan tiẹ̀. Kò yẹ kéèyàn jókòó sí ìyà, because tí ìyà ò bá ti kọ káyàn lára nìyẹn máa jókòó tì. But I'm not going to tell anybody to leave a relationship, because I've advised people in the past wẹ́ pé wọn ò ṣe é. Ìgbà tí ìyà yẹn tó dojú kínní gangan lọ́sẹ̀ kúrò ń bẹ̀, nobody advised them láti leave nígbà yẹn. It's on your own. And some people, you advise them, wọ́n máa turn around in reverse psychology pé ṣé ìwọ náà rò pé marriage ẹ ó perfect? There's no perfect marriage. But nǹkan tá à ń sọ ni pé kò yẹ kí ọkùnrin kó máa na ìyàwó ẹ̀, kó máa intimidate ẹ̀, kó máa put ẹ̀ down lójú ẹbí, lójú ọ̀rẹ́, lójú àwọn ọmọ, kó máa fi èébú ara bú, kò dáa rárá. But what are you teaching your sons? Then obìnrin tó jókòó sínú ìyà, what are you teaching your girls? Pé tọkọ yín bá wà abusive níjọ́ iwájú, ẹ jókòó tì. Ọkùnrin o lè nà ìyàwó ẹ tó bá ti ṣẹ̀ ẹ́. Àwọn ọmọ míì, they will learn from it, wọn ò ní ṣe, but àwọn míì, wọ́n máa ṣe torí nǹkan tó rí lọ́wọ́ àwọn parents wọn ní. Ọlọ́run ní mú gbogbo wa. But mo kàn sọ fún ni pé the only thing tó lè ṣe fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni pé keep praying for her and keep encouraging her to go back to school. It's not late. Age is just numbers. Ẹlòmíà ní, "Mo ti dàgbà jù, èmi lè ṣe lè." Ẹ rí wọn abroad, London, America, CNA bí iṣẹ́ ẹ̀gbẹ́, iṣẹ́ ẹ̀tọ́ ní nursing pàápàá tí àwọn èèyàn láwọn ń ṣe, owó wà ní ẹ̀bọ, iṣẹ́ ẹ̀gbin ni. Patient ẹ̀ máa yàgbé, ó máa tọ̀. Wọ́n ní ara kinní kan lówó wà, inú kìnìún àbí kankan lówó wà. Wọ́n ní owó ìgbẹ́ kì í rùn. So nǹkan tí mo sọ fún yẹn, don't advise her anymore to leave your brother. Just leave her alone. Pray for her, but keep encouraging her kó ṣàtúnṣe sí life ẹ̀, pé ó máa lọ sí school ni, but ó máa wá minimal iṣẹ́ kan tó lè máa ṣe, pé ó lè jẹ́ 4 hours a day kó máa ṣe. Ọlọ́run ní mú gbogbo wa o. But let us stop taking Panadol for somebody else headache. Ó ṣòro fún yàn láti ṣe because ẹlẹ́ran ara ni wá. Tí yàn bá rí pé ìyà ń jẹ èèyàn, bóyá tó ti sọ fún lónìí, tó sọ fún lọ́la, Èmélòó nìyẹn fẹ́ sọ fún? Àní ṣoore ṣe oore níwọ̀n, oore níwọ̀n gan-an ni, because sometimes you advise people, they will think you are showing off. Nobody is perfect. Àwọn tó really close mọ́ mi, wọ́n mọ̀ pé I went through a lot in my marriage, but a ti dàgbà. Kéèyàn wà ní bíi 50s nsìn, 60s, kọ́kọ́ sì máa nà án, kò bójúmu rárá. Kọ́kọ́ sì máa intimidate ẹ̀, kọ́kọ́ sì máa wà promiscuous, a máa lé obìnrin kiri, but obìnrin yẹn, you started putting her down, but wọ́n lè ṣe, ìyàwó ẹ̀ ò lè ṣe. Another topic ni ẹ fún another day. But obìnrin, ẹ jẹ́ ká wá àtúnṣe sí life ara wa. Kì í ṣe gbogbo nǹkan ni a máa sọ pé kọ́kọ́ wá ṣe fún wa. Iṣẹ́ oríṣiríṣi ló wà nílùú yìí tí wọ́n lè ṣe. Ẹlòmíì, babysitting arúgbó ló ń ṣe. Wọ́n kàn lọ jókòó tí wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n á cook meals wọn, ó wà káàkiri. Ẹlòmíì, ẹ máa lọ gbé wọn lọ ṣe shopping, grocery shopping, or kó run errands fún wọn lẹ máa ṣe. Uber wà ń bẹ̀. Tí wọ́n bá ní mọ́tò, tó mọ mọ́tò wa, tó ní driver's license, Uber wà ń bẹ̀. Drop off àbí nǹkan kan náà wà ń bẹ̀ tó yẹ pé oúnjẹ lọ́kàn máa lọ máa gbé fáwọn èèyàn. Grub kínní kan náà wà ń bẹ̀. Mi mọ gbogbo àwọn yẹn torí mi ń lò wọ́n, but Uber mo ti lò rí. Ẹ yẹ ká wá àtúnṣe sí life ara wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, but let us stop advising people pé kó fọkọ wọn sílẹ̀. Tó bá yá wọn, wọ́n á fi ọkùnrin yẹn sílẹ̀. Ìyà ò tí tó yà nìyàn fìyàn sílẹ̀. Tíyàn bá nàyàn títí, tó bá rupture intestine yàn, ọlọ́pàá pa kọ́ mi ọ̀ kí àwọn labour kọ́ bá pọ̀ ọlọ́pàá ń jọ mi. Ọlọ́run má mú gbogbo wa o. But kò sójú tì pé èèyàn fọkọ sílẹ̀ tó bá wà abusive. Kò sójú tì ń bẹ̀. And being single, kò sójú tì bẹ́ẹ̀. Lómii ó wà single ni, ó ní fọkànbalẹ̀ ju ẹni tó wà nínú marriage lọ. Ọlọ́run ní mú gbogbo wa ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out.